Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní sọ di mímọ̀ pé àbá ìṣúná ọdún 2024 ni àwọn yóò máa gbé yẹ̀wò fún kíkà lọ́jọ́ Àbámẹ́ta. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti gbé ọ̀pá àṣẹ fún Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tuntun. Ilé-ẹjọ́ gíga Supreme Court ló ti fi ọjọ́ Ìṣẹ́gun ṣe ìdádúró ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀sùn tí wọ́n fi kan adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Babájídé Sanwó-Olú. Arákùnrin kan rèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Okori ló ti rán ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin lọ sí àjùlé ọ̀run látàrí bó ṣe gúnpa lórí ọ̀rọ̀ obìnrin. Ọkùnrin kan ní agbègbè Ọlọ́ta ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, ìpínlẹ̀ Èkó ló ti ṣekú pa ìyàwó rẹ̀ látàrí pé ìyàwó rẹ̀ kò se oúnjẹ tó fẹ́ràn jù. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àkọsílẹ̀ mílíọ̀nù 44 ènìyàn ni wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọjọ́rú ọ̀la ní orílẹ̀-èdè DR Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tó ti gba ife ẹ̀yẹ àgbáyé nígbà kan rí, ọmọ orílẹ̀-èdè France Laurent Blanc ló ti sọ̀rọ̀ sí ìgboro ayé pé Victor Osimhen ló ti wà láàrin àwọn agbábọ́ọ̀lù ògo àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, a wà lójú òpó ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas ló ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ di mímọ̀ pé àbá ìṣúná ọdún 2024 ni àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò fún kíkà lọ́jọ́ Àbámẹ́ta 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2023. Abbas ló tọ́ka ọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé kan tí wọ́n ṣẹ̀ padà dé láti ibi ìsinmi ọlọ́sẹ̀ méjì, nígbà tí ó rọ ìgbìmọ̀ tó ń rí sí àbá ìṣúná náà ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti fi ikùnlukùn pẹ̀lú àwọn alákòóso, akọ̀wé àgbà àti àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀rọ̀ náà kàn lórí ọ̀rọ̀ ètò ìṣúná ọdún 2024. Bákan náà ló rọ alága àti ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ náà láti mú àkọsílẹ̀ wọn wá lónìí ọjọ́ Ìṣẹ́gun láago 8 alẹ́. Lákòótán, abẹnugan Abbas sọ di mímọ̀ sí iwájú pé gbogbo ìgbésẹ̀ tó yẹ lórí àbá ètò ìṣúná ọdún 2024 tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn yóò máa gbé. Ṣáájú nínú oṣù tó kọjá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tẹ́ pẹpẹ àbá ìṣúná ọdún 2024 síwájú ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti gbé ọ̀pá àṣẹ tuntun fún Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tuntun, Ọba Àfọlábí Ghandi Ọláoyè. Ìgbésẹ̀ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun òní ní pápá ìṣeré ìlú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé níbi ayẹyẹ náà ló ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló wáyé ní ìlànà ipò agbára rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, fífún ọba tuntun náà ní ọ̀pá àṣẹ ló ṣe àfihàn ìdánimọ̀ Ọba Àfọlábí Ghandi Láòyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ ẹlẹ́kẹ̀kọ̀kànlélógún irú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní òun ti gbé ọ̀pá àṣẹ lé ọba tuntun náà lọ́wọ́, èyí tó jẹ́ ohun èlò pàtàkì sí ìjọba rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àfọlábí Ghandi Ọláoyè ló ti jẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tuntun lẹ́yìn tí ọba àná Jímọ̀ Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta dágbére fún ayé lẹ́yìn ọdún 48 lórí àlééfà. Ilé ẹjọ́ gíga Supreme Court ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní ṣe ìdádúró ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀sùn tí àwọn adíje dupò gómìnà ẹgbẹ́ òṣèlú Labour Gbadebo Rhodes Vivour àti adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP Azeez Adédìran. Ẹ̀sùn tí wọ́n kọ láti tako àṣeyọrí gómìnà Babájídé Sanwó-Olú látinú ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò tó wáyé nínú oṣù kẹta ọdún 2023. Ṣáájú ní ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò tribunal ló ti kọ́kọ́ dá ìwé ẹ̀sùn tí wọ́n kọ láti tako àṣeyọrí gómìnà Babájídé Sanwó-Olú ni wọ́n ti dànù. Ìgbìmọ̀ adájọ́ márùn-ún ti ilé ẹjọ́ gíga náà, ìgbìmọ̀ tí adájọ́ John Okoro lé iwájú fún, sọ di mímọ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú tí ọ̀rọ̀ náà kàn pé tí àwọn bá ti ṣetán nípa ti ìdájọ́ wọn, àwọn yóò máa fi tó gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn létí. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkèrèrè ló ti gún ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Okori dé ojú ikú lásìkò tí ọ̀rọ̀ àríyànjiyàn wáyé láàárín wọn lórí ọ̀rọ̀ obìnrin. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti bá afurasí náà lórí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní Mọ́kúá, ìpínlẹ̀ Niger. Bákan náà ni wọ́n tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà pé ọ̀gbẹ́ni Òkèrèkè àti Òkèrè ni wọ́n rìnrìn àjò okòwò láti ìlú Ìjẹ̀bú Òde lọ sí ìpínlẹ̀ Niger kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní ilé ìtura tí wọ́n dé sí ní Mọ́kúá, níbi tí ọ̀rọ̀ àríyànjiyàn náà ti wáyé lórí ọ̀rọ̀ obìnrin. Wọn ní àfọ́kù ìgò ní Òkèrèkè fi gún ọ̀rẹ́ rẹ̀ pa dé ojú ikú. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ, wọ́n ní ojú ẹsẹ̀ ní afurasí náà ti júbà ehoro. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ọwọ́ ti bá afurasí náà nígbà tí wọ́n ti gbé òkú olóògbé náà lọ sí ilé ìgbókùsí, nígbà tí ìfọ̀rọ̀wérọ̀ àti iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ọkùnrin kan ní agbègbè Ọlọ́ta ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, ìpínlẹ̀ Èkó, lọ́jọ́bọ̀ Thursday tó kọjá ló ti ṣe ikú pa ìyàwó rẹ̀ lórí ọ̀rọ̀ pé kò se oúnjẹ tó fẹ́ràn jù. Ìròyìn tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà pé nígbà tí ọkọ náà darí dé láti ibi iṣẹ́ rẹ̀ lórí pé oúnjẹ noodles ni ìyàwó rẹ̀ sè kalẹ̀ fún láti jẹ. Èyí ló ṣe okùnfà ọ̀rọ̀ gbọ́nmisí omi òtó láàárín àwọn méjèèjì, èyí tó mú kí ọkọ fọ́ nǹkan tó wúwo mọ́ ìyàwó rẹ̀ lórí tí ẹ̀jẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní tú jáde. Ẹnìkan ó ṣojú mi kòró sọ di mímọ̀ pé wọ́n gbìyànjú láti gbé arábìnrin náà dé ilé ìwòsàn, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn ló já sí pàbó nígbà tí arábìnrin náà dákẹ́ lójú ọ̀nà láti máa lọ sí ilé ìwòsàn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ọwọ́ ti bá afurasí náà lẹ́yìn tí ẹ̀gbọ́n olóògbé mú ẹjọ́ náà wá sí àgọ́ ọlọ́pàá pé ọkọ àbúrò rẹ̀ ló ti ṣekú pa àbúrò rẹ̀ láìpẹ́ ọjọ́ rẹ̀ lókè erùpẹ̀ nítorí oúnjẹ. Ìròyìn ilẹ̀ òkèrè. Àkọsílẹ̀ mílíọ̀nù 44 ènìyàn ni wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọjọ́rú ọ̀la ní orílẹ̀-èdè DR Congo. Wọ́n ní ọ̀la ni yóò dára púpọ̀ lásìkò tí ètò ìdìbò náà bá ń lọ, ṣùgbọ́n lẹ́yìn ètò ìdìbò náà ni tí wọ́n bá ti kéde èsì ètò ìdìbò náà ni ìṣòro máa wáyé. Gẹ́gẹ́ bí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Flory, ẹni ọdún 32, ti ṣe sọ láti ìlú Kinshasa, olúùlú orílẹ̀-èdè DR Congo. Ìròyìn sọ di mímọ̀ pé lẹ́yìn ìwọ́de ìpolongo onírúurú, ẹ̀kọ́ tí wàá ṣojú mímú pé ọ̀la ọjọ́rú ogúnjọ́ oṣù kejìlá ọdún 2023 ní ètò ìdìbò náà yóò máa wáyé. Bákan náà, ààrẹ Felix Tshisekedi, ẹni ọdún 60, ló ti gbé igbá ìbò fún ìgbà kejì láàárín ọdún 5, àti pé àwọn ènìyàn ló ti wòye pé ó ṣeéṣe kó jáwé olúborí níbi ètò ìdìbò náà lórílẹ̀‐èdè DR Congo. Lákòótán, ìròyìn sọ di mímọ̀ pé àwọn ohun èlò àti àgbékiri àwọn ohun èlò wọ̀nyí ló ti dàbí ìṣòro tó ṣeéṣe kó wáyé lọ́la ṣáájú ètò ìdìbò náà tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè olómìnira DR Congo. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tó ti gba ife ẹ̀yẹ àgbáyé rí, ọmọ orílẹ̀-èdè France Laurent Blanc, ló ti sọ ọ̀rọ̀ ìgbàgbọ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti wà láàárín àwọn agbábọ́ọ̀lù ògo àgbáyé. Osimhen ló bẹ̀rẹ̀ sí ní gbá góòlù wọlé padà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ti ìdíje líìgì Serie A. Bákan náà ni agbábọ́ọ̀lù tó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jùlọ ní ilẹ̀ adúláwọ̀ ló gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Braga Níbi ìdíje UEFA Champions League. Laurent Blanc, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀, pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti jẹ́ pàtàkì sí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún agbábọ́ọ̀lù náà láti máa dàgbàsókè láti lè dúró pẹ́ láàrin àwọn agbábọ́ọ̀lù ògo àgbáyé. Blanc ló ti gbá bọ́ọ̀lù jẹun tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó wọ́n fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Spain. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas ló ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ di mímọ̀ pé àbá ìṣúná ọdún 2024 ni àwọn yóò máa gbéyẹ̀wò fún kíkà lọ́jọ́ Àbámẹ́ta. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti gbé ọ̀pá àṣẹ tuntun fún Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ghandi Ọláoyè. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ló ti fi ọjọ́ Ìṣẹ́gun ṣe ìdádúró ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú APC. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkèrèkè ló ti gún ọ̀rẹ́ rẹ̀ pa dé ojú ikú lásìkò ọ̀rọ̀ àríyànjiyàn lórí ọ̀rọ̀ obìnrin. Ọkùnrin kan ní agbègbè Ọlọ́ta ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ìpínlẹ̀ Èkó ló ti ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ látàrí pé ìyàwó rẹ̀ kọ̀ láti se oúnjẹ tó fẹ́ràn. Ìròyìn ilẹ̀ òkèrè: àkọsílẹ̀ mílíọ̀nù 44 ènìyàn ni wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò sípò aláṣẹ tó fẹ́ wáyé ní ọ̀la ní orílẹ̀-èdè DR Congo. Lákòótán, ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù tó ti gba ife ẹ̀yẹ àgbáyé rí, ọmọ orílẹ̀-èdè France Laurent Blanc ló ti sọ di mímọ̀ ní pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti wà láàrin àwọn agbábọ́ọ̀lù ògo àgbáyé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ire ire kàbìtì.